Yorùbá bọ̀, wọ́n ní adìyẹ ìrànà kì í ṣohun àjẹgbé. Kí ni ìtumọ̀ ìrànà? Gbogbo wa la mọ̀ adìyẹ. Kí ni ìtumọ̀ ìrànà? Tí èèyàn bá kú nílẹ̀ Yorùbá, àwa Yorùbá gbàgbọ́ wípé ẹni náà ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìnàjò mìíràn ni. Ìrìnàjò kan ní ká wà láyé, ìrìnàjò kan ní ká kú ká máa lọ sọ́run. Nítorí náà àwọn Yorùbá máa ń ṣe ohun kan bí ìgbà pé kí wọ́n ra ọ̀nà fún èèyàn kí ó ní bodè ọ̀run kó ba lè ṣílẹ̀kùn ọ̀run fún ẹni tó ṣẹ̀ṣẹ̀ kú. Ètò ìrànà yìí òun ni pé tí wọ́n bá ti ń gbé òkú tó kú, tó bá ti ń gbé lọ sí ìtẹ́, ìyẹn bí tó fẹ́ sin sí, èèyàn kan á mú adìyẹ, wọ́n á máa tú ìyẹ́ ẹ̀ sílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan títí wọ́n á fi dé ìtẹ́ níbi tí wọ́n fẹ́ sin òkú náà sí. Adìyẹ yìí wọ́n á wá pa á. Tí wọ́n bá ti wá dé ilé nígbà tí wọ́n bá ti sin òkú tán, wọ́n á wá jẹ ẹ́. Gbogbo àwọn tó wá wà níbẹ̀ wọ́n á ṣe kíni, wọ́n á wá jọ jẹ. Tí a bá wá jẹ adìyẹ yẹn, oníkálukú á máa rò lọ́kàn ẹ̀ wípé adìyẹ tóun ń jẹ yìí kò ń ṣe ohun àjẹgbé o. Ìtumọ̀ ni pé ìjọ́ kan náà máa jẹ́ ọjọ́ kan, ọjọ́ kan ń bọ̀ tí ẹni náà á kú, tí ìwọ tó jẹ adìyẹ ìrànà, tí ìwọ náà á kú, tí àwọn mìíràn wá ṣe kíni, wọ́n á jẹ adìyẹ ìrànà tiẹ̀ náà. Òun náà fi ń sọ wípé adìyẹ ìrànà kì í ṣe ohun àjẹgbé. Ní ìtumọ̀ àrànmọ́, ìyẹn contextual meaning in English, ó lè túmọ̀ sí wípé tí a bá ń ṣe nǹkan bí rere ni bí ibi, ká máa rántí pé ọjọ́ ikú olúkálùkù ó ń ṣe kíni, ó ń bọ̀. Ọjọ́ ikú oníkálukú á ṣe kíni, á dé. Bó jẹ́ rere la gbáyé ṣe, bó jẹ́ ibi ni, àwa náà ṣe kíni, à á kú. Adìyẹ ìrànà kò ń ṣe ohun àjẹgbé. Tí ẹ bá fẹ́ràn fọ́nrán yìí, ẹ jọ̀wọ́ ẹ bá mi taari ẹ̀ sẹ́lòmíràn. Ìyẹn ni pé kẹ́ bá mi share sí ẹlòmíràn. Ẹ sì lè tẹ àtẹ̀dá sí titi yín. Ìyẹn ni pé you can use the comment section to comment. And then ẹ lè sọ fún wa òwe tẹ bá tún fẹ́ kí a sọ̀rọ̀ nípa ẹ̀, kí a tú wómú wómú, a ó tú ní wómú wómú. Èmi ni tiyín ní tòótọ́, Adéníkẹ́ Ìyá Yorùbá.